Bọ́ọ̀sì akérò sẹ́rí mọ́ tirẹ́là lọ́nà Ṣàgámù, èèyàn méjì kú lẹ́sẹ̀kẹsẹ̀. Èèyàn 15 ló ti fara kááṣá nínú ìjàm̀bá ọkọ̀ kan tó wáyé lọ́nà Ṣàgámù sí Ìjẹ̀bú-Òde nípìnlẹ̀ Ògùn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 13 oṣù kẹrin ọdún yìí. Méjì nínú àwọn èèyàn náà ló ti dèrò ilé ìgbókùú-pamọ́-sí, ìyẹn mọ́ṣúárì, nígbà táwọn 13 wà níbi tí wọ́n ti ń gba ìtọ́jú pàjáwìrì lọ́wọ́ lọ́sibítù ìjọba. Alákòóso ètò ìròyìn fún àwọn ẹ̀ṣọ́ ojú pópó àpapọ̀, Federal Road Safety Corps (FRSC), nípìnlẹ̀ Ògùn, Abilékọ Florence Okpe, fìdí rẹ̀ múlẹ̀ fàlàròyé pé nǹkan bíi aago 12 kọjá ìṣẹ́jú 10 ọ̀sán Sátidé yìí níjàmbá náà ṣẹlẹ̀. Nínú àtẹ̀jáde kan ló ti ṣàlàyé pé ọkọ̀ bọ́ọ̀sì Toyota Hiace kan tó ní nọ́ńbà GUE 59ZY tó jẹ́ ti iléeṣẹ́ Iyare Motors àti ọkọ̀ akẹ́rù tí nọ́ńbà BGT 94LG wà lára rẹ̀ ní ìjàmbá náà ṣẹlẹ̀ sí. Ó ní ẹ̀gbẹ́ títì ni wọ́n páàkì ọkọ̀ akẹ́rù yìí sí ní tiẹ̀, ó sì ti wà níbẹ̀ tipẹ́ díẹ̀ kí bọ́ọ̀sì Toyota tó kó èrò 14 pẹ̀lú dẹ́rẹ́bà rẹ̀ tó yàbàrà kúrò lórí ọ̀dà tó sì lọ́ọ́ sẹ́rí mọ́ ọkọ̀ akẹ́rù ọ̀hún látẹ̀yìn, lẹ̀jẹ̀ èèyàn bá bẹ̀rẹ̀ sí í ṣàn bí omi. Ó ní lójú ẹsẹ̀ táwọn ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún làwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ti sáré débẹ̀, àmọ́ èèyàn méjì ti dolóògbé nígbà tí wọ́n débẹ̀. Níṣẹ́ ni wọ́n kó òkú wọn lọ sí mọ́ṣúárì iléèwòsàn jẹ́nẹ́rà Ìjẹ̀bú-Òde, nígbà tí wọ́n kó àwọn kan lára àwọn tó wà nípò bákú-báálà lọ iléèwòsàn aládàáni Hope Hospital tó wà ládùúgbò J4. Ọ̀gá àgbà Road Safety nípìnlẹ̀ Ògùn ti ṣèkìlọ̀ fáwọn onímọ́tò láti má ṣe máa gbé ọkọ̀ tó bá daṣẹ́ sílẹ̀ síbikíbi lẹ́gbẹ̀ẹ́ títì láì bìkítà, àti pé tí ọkọ̀ bá yọnu lójijì, ó yẹ kí awakọ̀ náà gbé àmì ẹ kíyèsára o, ìyẹn sí caution, síwájú àti ẹ̀yìn ọkọ̀ ọ̀hún láti pe àkíyèsí àwọn onímọ́tò míì sí ewu tó wà nírònà náà. Bákan náà ló rọ àwọn onímọ́tò láti má ṣe máa sáré àsápajúdé. Ó ní níṣe ló yẹ kí wọ́n wakọ̀ lọ́nà tí wọn yóò fi lè ríbi dúra tí wọ́n bá tiẹ̀ pàdé nǹkan míì lójijì. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.